Àǹfààní ni ìsìn ìdúpẹ́ náà jẹ́ láti yin Ọlọ́run fún àtìlẹ́yìn tó jẹ́ kí ayẹyẹ Lísàbí tọdún yìí tí í ṣe ẹlẹ́ẹ̀karùndínlógójì irúfẹ́ rẹ̀ wáyé. Nínú ìwàásù rẹ̀, Bíṣọ́ọ̀bù ìjọ Anglican ti Dáósìsì Ogori-Magongo nípínlẹ̀ Kogi, Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ Festus Davies ní àwọn ọmọ ilẹ̀ yìí gbọ́dọ̀ fi ara wọn jìn fún ìdàgbàsókè òun ìlọsíwájú rẹ̀ àti láti jẹ́ kí àwọn tó ti sọ̀rètí nù lè tún èrò wọn pa fún ọjọ́ ọ̀la rere ilẹ̀ yìí.
Ìmọ̀tara ẹnìkan ó ti pọ̀ jù, òun ló ń bà wá jẹ́, òun ló ń dà wá rú. Tí ìmọ̀tara ẹnìkan tó bá ti lè, tá bá ti lè gé yẹn kù ní àárín wa, ìlọsíwájú á tó bá Nàìjíríà.
Bíṣọ́ọ̀bù ìjọ Anglican Diocese Ẹ̀gbá, Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ Emmanuel Adékúnlé àtàwọn òjíṣẹ́ Ọlọ́run yòókù nínú ọ̀rọ̀ ìyànjú wọn bu ẹnu àtẹ́ lu bí ìwà ìpànìyàn ṣoògùn owó ṣe ń wọ́pọ̀ nílẹ̀ yìí, tí wọ́n sì rọ ìjọba láti tètè pakítí mọ́lẹ̀ wá nǹkan ṣe sí i. Ṣáájú ni Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ti kà látinú ìwé mímọ́, ìyẹn ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 1 sí 23, níbi tó ti rọ àwọn ará ìlú láti rí i pé wọ́n jìnnà sí èyíkéyìí ìwà tó lè fa ìbínú Ọlọ́run.
Ẹ jẹ́ ká dira mú, ká ṣe alẹ́ kan. Gbogbo ọmọ Ẹ̀gbá tilé tó ko, ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ ràn tí ò bá ní tó, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ má jẹ, ẹ má dojóye ẹ dánìkan jọpọ́n.
Láti Aké nílùú Abẹ́òkúta, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.